Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fèsì o, wọ́n ti fèsì lórí awuyewuye tó ti ń lọ kiri àti ìbéèrè kan tó ti ń lọ lọ́kàn ọ̀pọ̀ ọmọ Nàìjíríà wípé kí ló dé tí àwọn agbófinró tí wọ́n lè tọpasẹ̀ gbogbo àwọn àfẹ̀míṣòfò, ìyẹn àwọn Fúlàní apààyàn ajínigbé tíjọba ń fún lórúkọ bandit, kéré tí wọ́n lè tọpasẹ̀ wọn nígbà tó jẹ́ pé gbogbo ìgbà làwọn náà ń lo fóònù tí wọ́n sì tún wà lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ìbéèrè tí ò ní ìdáhùn látọ̀pọ̀ ọdún yìí, iléeṣẹ́ ààrẹ ti tú àṣírí lórí ẹ̀ o, ìdí tí wọn ò fi lè rí àwọn báńdíìtì tó ń yangàn lórí ẹ̀rọ ayélujára náà tí wọn ò lè rí wọn mú. Kì í ṣe ìròyìn mọ́ pé láti bí oṣù mélòó kan sẹ́yìn ní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá fẹ́ gbógun tó fẹ́ mẹ́hẹ̀ kọjá sísọ, nítorí pé níṣe làwọn báńdíìtì náà wá ya wèrè sí ìgboro pátápátá. Bí wọ́n ṣe ń jí àwọn ọmọléèwé gbé, bẹ́ẹ̀ ni wọ́n ń wọnú ṣọ́ọ̀ṣì tán jiyàn gbé, tán pààyàn kiri bíi ewúrẹ́, tó sì jẹ́ pé kò yọ àwọn ọmọdé sílẹ̀, kò yọ ọkùnrin sílẹ̀, kò yọ obìnrin sílẹ̀, kò yọ ẹlẹ́sìn ìbílẹ̀ sílẹ̀, kò yọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì sílẹ̀, kò yọ ẹlẹ́sìn mùsùlùmí sílẹ̀. Ẹni tó wà àwọn oníṣẹ́ ibi náà tó bá ti bà ni wọ́n ń jí gbé, ẹni tán bá sì ti rí ẹni wọ́n ń pa tiwọn, àwọn òyìn ẹnìkan nípọ̀sìn. Ọ̀rọ̀ yìí ló máa ti ń fa ló ti ń kọ ọ̀pọ̀ ọmọ Nàìjíríà lóminú, tó ń kálukú ń bẹ̀rù pé ta ló tún lè kàn. Kò sẹ́ni tí ètò ààbò ẹ̀ dájú, kò sẹ́ni tí ilé ọjọ́ kejì tó dájú fún pé yóò máa bá pẹ̀lú ìṣọwọ́ táwọn oníṣẹ́ ibi náà tó fi ń ṣiṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá lápá òkè ọ̀yà lọ́hùn-ún. Ṣá o, ìbéèrè tó máa ń jà rìnrìn lọ́pọ̀ ọmọ Nàìjíríà tó máa ń béèrè tí wọn ò rí èsì ìdáhùn láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ni wípé kí ló dé tí ìjọba Nàìjíríà tí wọn kì í rí àwọn oníṣẹ́ ibi náà tọpasẹ̀, pàápàá àwọn báńdíìtì tó jẹ́ pé àwọn náà ti wá ń wà lórí ẹ̀rọ ayélujára báyìí, tí wọn yóò ya fídíò iṣẹ́ ibi wọn tí wọn yóò gbé sórí ẹ̀rọ ayélujára. Ẹ sì rántí pé láti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn báyìí, ó jẹ́ kàyéfì tó sì ti fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di àwàdà kẹ́ríkẹ́rí pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn báńdíìtì orí ẹ̀rọ ayélujára bíi TikTok, bíi Facebook àti Twitter làwọn náà wá ń lò báyìí, tí wọn yóò máa ya fídíò bí wọ́n ti ń fi ìjọba Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà ṣẹlẹ́yà, tí wọn yóò máa yà síta, tí wọn yóò gbé sórí ẹ̀rọ ayélujára, kódà tí wọn yóò tún máa halẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà àtijọba Nàìjíríà ò tí ì rí nǹkan kẹ̀, wọn láwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo eléyìí ló ń kọ àwọn èèyàn lóminú pé àá báwọn èèyàn yìí tán náà wà nínú igbó, tí ó jẹ́ pé àwọn èèyàn tó wà nínú ìgboro gan wọn kì í rí nẹ́tíwọ̀kì lò, báwo náà ṣe ń rí nẹ́tíwọ̀kì lò tíjọba ò sì rí wọn mú? Iléeṣẹ́ ààrẹ ó mà ti tú àṣírí tó wà lẹ́yìn eléyìí nígbà tó ń sọ̀rọ̀ lórí rédíò Nigeria Info níbi tí wọ́n ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ọ̀kan lára àwọn agbẹnusọ iléeṣẹ́ ààrẹ, ìyẹn amòfin Daniel Bwala, jẹ́ kó di mọ̀ pé kò sọ́nà táwọn fẹ́ ṣe é. Ó ní àwọn tó bá ń lo nẹ́tíwọ̀kì orílẹ̀-èdè Nàìjíríà nìkan làwọn lè tọpasẹ̀. Ó ní ṣùgbọ́n tó bá ń lo nẹ́tíwọ̀kì òkè òkun, pàápàá nẹ́tíwọ̀kì kan tó pè ní Starlink, ó ní kò sí báwọn ṣe fẹ́ dọ́gbọ́n náà, àwọn ò lè rí wọn tọpasẹ̀ o. Ó ní gbogbo àwọn afẹ̀míṣòfò náà tí wọ́n ń gbé fídíò sórí ẹ̀rọ ayélujára, ó lẹ́rọ ayélujára Starlink, nẹ́tíwọ̀kì Starlink àtàwọn míì bẹ́ẹ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà ò lè tọpasẹ̀ rárá ìní wọ́n ń lò, tó sì ní ìdí èyí làwọn ò fi rí wọn tọpasẹ̀. Àti pé orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ló ń kojú irú ìṣòro yìí, orílẹ̀-èdè bíi Ukraine àti Russia náà ń kojú irú ẹ̀ tí wọn kì í ráwọn ọ̀daràn, tí wọn kì í rí wọn tọpasẹ̀ nítorí pé nẹ́tíwọ̀kì tá ń lò kì í ṣe ti orílẹ̀-èdè wọn.